Aláròye máa wí o.
Ó mà ṣe o, ọlọ́pàá tó ń ṣọ́ àbúrò gómìnà ṣèèṣì yìnbọn pa á. Ọ̀rọ̀ náà jọ àṣàsí tàbí èdì lójú àwọn èèyàn tí wọ́n gbọ́ pé ẹni tó fẹ́ jí àbúrò gómìnà ìpínlẹ̀ Taraba, arábìnrin Jumai Kefas, gbé ní ọlọ́pàá tó ń ṣọ́ fẹ́ yìnbọn fún, ṣùgbọ́n ẹni tí wọ́n ń ṣọ́ gan-an ní ìbọn ọ̀hún lọ bà níkùn tó sì padà kú lẹ́yìn ọjọ́ díẹ̀ tí wọ́n ti ń tọ́jú ẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí ló ti mú kí Dr. Agbu Kefas, tí í ṣe gómìnà ìpínlẹ̀ Taraba tó pàdánù àbúrò ẹ̀ obìnrin yìí, wà nínú ọ̀fọ̀ ńlá títí di bá a ṣe ń sọ yìí. Lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 5 oṣù kejìlá ọdún yìí ni ìṣẹ̀lẹ̀ aburú ọ̀hún wáyé nígbà tí wọ́n ní àwọn agbébọn kan tí wọ́n fura sí pé ajínigbé ni wọ́n fẹ́ kọlu mọ́tò tó gbé olóògbé yìí àti ìyá gómìnà, arábìnrin Jumai Kefas, lójú ọ̀nà Wukari Kente tó wà níjọba ìbílẹ̀ Wukari nípínlẹ̀ Taraba. Èyí ló mú kí ọlọ́pàá tó ń ṣọ́ wọn kẹ́ ìbọn rẹ̀ tó sì yìn pẹ̀lú ìrètí pé àwọn ajínigbé náà ni òun yìnbọn mọ́, ṣùgbọ́n okùn tá a lẹ fàparò ní ọ̀rọ̀ náà já sí, àgìlìntì ló lọ́ọ́ mú, nítorí àsì tó jókòó sí ẹ̀gbẹ́ màmá rẹ̀ ní ìbọn tí ọlọ́pàá náà yìn lọ́ọ́ ṣe ìṣìbà, ikùn rẹ̀ ní irin títù náà sì wọ́ lọ. Kojú má rí bí gbogbo ara lògùn ẹ̀ ni wọ́n fọ̀rọ̀ náà ṣe pẹ̀lú bí wọ́n ṣe sáré gbé e lọ sí ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn tó wà nílùú Wukari fún ìtọ́jú pàjáwìrì. Lẹ́yìn èyí ni wọ́n sáré gbé e lọ sí ilé ìwòsàn ńlá kan nílùú Àbújá, ṣùgbọ́n àìsàn ló ṣe é wò, kò sẹ́ni tó rí tọlọ́jọ́ ṣe, nítorí níbi tí wọ́n ti ń du ẹ̀mí àbúrò gómìnà tọ́jú orí rẹ̀ jẹ́ ọdún 44 yìí ló ti dákẹ́ mọ́ àwọn dókítà lọ́wọ́ lálẹ́ ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 10 oṣù kejìlá yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò olóògbé yìí ni wọ́n júwe rẹ̀ gẹ́gẹ́ bí olójú àánú àti oníwà tútù bíi àdàbà. Wọ́n jẹ́rìí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́mọbìnrin náà ti náwó àánú sí nígbà tó wà láyé. Wọ́n ní òfò ńlá ní ikú ẹ̀ jẹ́ fún gbogbo mọ̀lẹ́bí ẹ̀ àti ìpínlẹ̀ Taraba lápapọ̀. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.